Dòdòdò rere mi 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 rẹ̀ mi rẹ̀ dò. Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́. Dòdòdò rere mi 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 rẹ̀ mi rẹ̀ dò. Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kíyèdè. Dòdòdò rere mi mi rẹ̀ mi rẹ̀ dò. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí ètò ti bẹ̀rẹ̀ o. Dòdòdò rere mi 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 rẹ̀ mi rẹ̀ dò. Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ́ ti dé, àríyá tún ti dé, pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun. Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí. Àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí, Quadri ti dórí afẹ́fẹ́.
Ẹ kúlé, ẹ káàbọ̀ sí orí ètò yìí. À ń kí káàbọ̀ sí abala iṣẹ́ wa fún tọjọ́ tòní ní ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tí ó ta wọ́n yọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan wà tá a máa ń ṣàlàyé fún yín, tàbí kí n sọ pé àwọn nǹkan kan ń bẹ tí a máa ń sọ? Òun náà ni wípé iléeṣẹ́ QH Radio, kẹ́ ẹ tó sọ̀rọ̀ Quadri Hamzat rárá rárá tọ̀, ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, torí pé ẹ̀yin tẹ́ jẹ́ fans, ẹ̀yin lẹ máa ń kì wá láyà, ẹ̀yin lẹ máa ń sọ fún wa pé ká máa nìṣó, ẹ̀yin lẹ máa ń sọ fún wa pé kò ní séwu, pé ẹ fi Ọlọ́run ṣọ́ wa. Ẹ̀yin lẹ sọ pé lábẹ́ bó ti wulẹ̀ kó rí, ẹ fẹ́ ká sọ òdodo yẹn jáde. Tá bá dẹ̀ ti sọ jáde, àwa máa rìlíìsì látàpá ọ̀dọ̀ wa ń bí. A mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa náà, tẹ́yin náà bá ti gbá ọ̀rọ̀ náà mú báyìí, ẹ̀yin náà máa fọ́ sí wẹ́wẹ́. A dẹ̀ mọ̀ pé ẹ̀yin gan náà, ẹ̀yin náà kì í parọ́. Àwa tá a jẹ́ atọ́kùn ètò táwọn ń ṣe aṣojú yín bíbáyìí náà, àwa náà ò ní parọ́. Ìdí nìyẹn tí mo ṣe máa ń sọ fáwọn èèyàn pé kò sí nǹkan tó ń jẹ́ pé Quadri Hamzat good o. Ẹ̀yin fans lẹ́ńbẹ́ lẹ́yìn wa tí a fi ń ṣe bẹbẹ lójoojúmọ́. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, mo wá ń kí gbogbo ẹ̀yin fans wa káàbọ̀, torí pé abiyamọ ni gbogbo yín, ìyá dáadáa, bàbá dáadáa, ẹ̀yin lẹ pọ̀ jù. A kí yín pé lágbára Ọlọ́run, ojú òní tì yín o, á túbọ̀ máa rí yín bá ní gbogbo ìgbà. A máa wá pẹ́ fúnra wa. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí ìkànnì QH Radio Studio tá a wà ní Ghana. Bó tiẹ̀ jẹ́ pé Ghana la wà náà lóòótọ́, ṣùgbọ́n káàkiri gbogbo àgbáńlá ayé òun ni wọ́n ti ń gbọ́ wa. Mo dẹ̀ mọ̀ pé bí àwa ṣe rẹ́dì látàpá bí, mo mọ̀ pé bẹ́ẹ̀ lẹ́yìn náà ti ṣe tán lápá ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí kó tó di pé a máa lọ síbẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Renix Reshape. Mo máa ṣàlàyé kinní kan fún yín pé iléeṣẹ́ Renix, Suite 900 ni wọ́n wà ní Houston, Texas. Kò dẹ̀ sí nǹkan tó máa ń ṣe níléeṣẹ́ Renix kọjá pé àwọn nǹkan tó jẹ́ mọ́ herbal, tàbí kí n sọ pé herbal medicine, òun nìkan tí wọ́n ń produce ní iléeṣẹ́ Renix Reshape. Houston, Texas ni wọ́n wà lamẹ́ríkà, ṣùgbọ́n all over the world òun ni wọ́n máa ń DHL gbogbo àwọn product wọn sí. La ṣe máa ń sọ pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní challenges pẹ̀lú health yín, ṣe pé health is wealth, health is wealth, ìlera lógún ọ̀rọ̀ náà fi máa ní pé ká tọ́jú ẹ̀ dáadáa. Gbogbo nǹkan tá a bá ní láyé, a gbọ́dọ̀ kọ́kọ́ rí i pé àlàáfíà wa ó dúró dáadáa. Ìdí nìyẹn tí a fi ń sọ fún yín pé iléeṣẹ́ Renix Reshape, wọ́n ní àwọn product oríṣiríṣi tó jẹ́ pé ẹ lè lò ó fún ìlera ara yín tí nǹkan kan ò dẹ̀ ní ṣe yín mọ́, especially gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure tó jẹ́ pé ìfúnpá yín máa ń ga. Ẹ lọ ra product iléeṣẹ́ Renix kan tán pè ní Knockout Organic Capsule. Ṣẹ́rẹ́ tó bá ní high blood pressure tó ìfúnpá ẹ̀ bá máa ń ga, ẹ̀yin ẹ lọ rà, ojú ẹsẹ̀ náà máa DHL ẹ̀ fún yín. Tẹ́ bá ti lò báyìí, ó máa bá yín mú BP yẹn kúrò lọ́wọ́ kan ni. Wọ́n dẹ̀ lóríṣiríṣi àwọn product míì, but ẹ jẹ́ ká gbọ́ polówó wọn ná. Ṣe nínú polówó yẹn, ẹ máa rí tí wọ́n ti ka oríṣiríṣi àwọn product wọn àtàwọn iṣẹ́ tó ń ṣe, wọ́n ti kà sínú ẹ̀. Tẹ́ bá wá rí pé nínú ìpolówó yẹn kò sí eléyìí tó ń ṣe ẹ̀yìn bẹ̀, Ẹ pè wọ́n torí mo máa fún yín ní phone number ẹni tó ní iléeṣẹ́ yẹn. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, ẹ wá pè wọ́n fúnra ara yín, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan ògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlàkì kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yìí láti lè ṣe Renix. Mo ṣàlàyé fún yín pé mo máa fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní lè ṣe yẹn. Ṣe rí fún gbogbo nǹkan tó bá ti ń ṣe yín tó jẹ mọ́ ìlera ara yín, ẹ má gbàgbé láti pè wọ́n lè ṣe Renix. Fóònù nọ́mbà tí ẹ gbọ́ yẹn, jẹ́ kí n tó repeat ẹ̀ fún yín níbí báyìí, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé wọ́n ti ní kẹ́ ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, orí WhatsApp call nìkan lẹ ti lè get wọn. Ìyẹn lórí nọ́mbà yẹn ni o, +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa, ẹ jágbéra tán ká tẹ̀ wájú lórí ètò.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Now, ibi tí a sọ pé à ń lọ lénìí, kó tó di pé a máa ṣí ojú òpó sílẹ̀, mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tí a gbé wá àtọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ. Òun náà ni wípé ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, à ń gbọ́ tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ wọ́n fi ìkéde yẹn síta. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ lójoojúmọ́ lórí platform wọn wípé àwọn fẹ́ fi ọ̀rọ̀ wá bàbá Mohbad lẹ́nu wò, ìyẹn nípa àwọn fẹ́ ṣe interview fún wọn. In fact, ọ̀pọ̀lọpọ̀ sọ fún wọn débi pé àkàn pé ẹni báyìí, kan pé ẹni báyìí, kan pé ẹni báyìí. Bẹ̀tẹ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ní àwọn ò fẹ́ pé ẹnì kankan láti gba nọ́mbà bàbá Mohbad. Mo lérò pé lẹ́yìn ọ̀rẹ́ yìí, bàbá Mohbad wọ́n pàdé àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún wọn. Ọ̀rọ̀ dẹ́pọ̀ tí wọ́n sọ débi wípé lára kókó ọ̀rọ̀ tí àwọn èèyàn dì mú nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún wọn ni pé àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ní àwọn máa rí pé ìwọ̀nba táwọn náà bá lè ṣe, àwọn.
Àwọn máa gbé ọ̀rọ̀ yẹn dé international court. Ṣé ìdẹ̀mọ̀ pé àwọn yẹn ti ń sọ tipẹ́tipẹ́ náà wípé kò ní sí justice lórí ikú Mohbad yẹn, wọ́n ní ká tú dànù nítorí pé ọ̀nà tí Mohbad gbà kú, ó jẹ́ nǹkan tó ń dùn àwọn èèyàn lọ́kàn. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá máa ń sọ pé Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, orí ẹ̀ ò pé, tó bá ń sọ̀rọ̀ kò mọ nǹkan tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ni bàbá Mohbad láwọn ò mọ̀ tí Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ gan sọ fún wọn pé ṣé ẹ tó gbọ́ nǹkan báyìí? Wọn á láwọn ò gbọ́. Ṣé ẹ mọ eléyìí? Wọn á láwọn ò mọ̀. Síbẹ̀síbẹ̀, a tún rí àwọn èèyàn tó sọ pé pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ tí Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe pẹ̀lú bàbá Mohbad yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn sì tún sọ pé Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ o, ẹ mọ̀ pé kò gbádùn, ẹ mọ̀ pé kò normal. Ibẹ̀ làwọn kan tí a wá argue pẹ̀lú wọn pé Kẹ́mi Olúnlọ́yọ̀ wo ni ò gbádùn, Kẹ́mi Olúnlọ́yọ̀ wo ni ò normal? Wọ́n ní Kẹ́mi mọ̀ nǹkan tó ń sọ. Wọ́n lẹ́ni tó bá ní Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ ò gbádùn, wọ́n ló nítàn gangan ni ò gbádùn. Ẹ gbọ́, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fi ojú inú wo ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe pẹ̀lú bàbá Mohbad yẹn, kí lẹ lè fi wé? Kí ni nǹkan tẹ́ lè sọ ń pa ẹ̀? Ǹjẹ́ àti ẹ̀ lè sọ pé bí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe fi ọ̀rọ̀ wá bàbá Mohbad lẹ́nu wò àtàwọn kókó ọ̀rọ̀ tí wọ́n mú jáde, ǹjẹ́ a lè sọ pé ó nítumọ̀ bí? Àbí ṣé a lè sọ pé nǹkan tó kó sí Kẹ́mi Olúnlọ́yọ̀ lẹ́nu, ṣé a lè sọ pé nǹkan tó ń sọ? Ǹjẹ́ a lè sọ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ bọ́ ṣe ń sọ, ṣé a lè sọ pé gbogbo àwọn fact tí wọ́n sọ pé àwọn ní lọ́wọ́ nípa àwọn èsì àyẹ̀wò kan tó ti ṣe tẹ́lẹ̀, nípa àwọn ọ̀rọ̀ kan tó ti lọ tẹ́lẹ̀, nípa onírúurú ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan, ṣá lè sọ pé Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ ó mọ tó ń ṣe àbí ó mọ tó ń ṣe? Interview tó wá ṣe fún bàbá Mohbad àti mímú gbígbé mímú ọ̀rọ̀ náà tẹ̀síwájú lọ sí international court tí Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ láwọn náà máa ṣe, àtàwọn nǹkan míì tó jẹ́ pé wọ́n jọ fi jomitoro ọ̀rọ̀ láàrin ìfọ̀rọ̀wérọ̀ náà, ojú wo lẹ fi rí? Ṣé nǹkan tó dáa ni àbí kò tiẹ̀ yẹ kí interview yẹn wáyé rárá? Ibi tá à ń lọ lọ́sàn-án yìí òun nìyẹn. Ẹ jẹ́ àkọjá lọ sọ́dọ̀ ẹ̀yin ará lé, torí pé sísọ tí wọ́n sọ̀rọ̀ náà ó kọjá nǹkan tí Quadri Hamzat nìkan lè decide. Nígbà tán bí mi more than 10 times pé kí ni mo rí pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ tó ṣe fún bàbá Mohbad, mo ní èmi ò lè sọ̀rọ̀ tó pọ̀ nípa ẹ̀, torí kò sí nǹkan tí a bá fẹ́ sọ, mo gbọ́dọ̀ gbé lọ sí ọ̀dọ̀ ara ọ̀dọ̀ àwọn tó jẹ́ àwọn ìyá àwọn bàbá wa. Àwọn náà máa sọ nǹkan tí wọ́n rí sí o. Hello ma, ẹ káàsán mà.
Ẹ káàsán, ẹ kú sinmi ẹ̀ní o, ẹ kújọ́ mẹ́ta o.
Ìyálóde QH Radio ní gbogbo Great Britain, ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn o.
Ẹ ṣe mọ́mi wa.
Ó ti pẹ́ díẹ̀ tàbí báyìí sọ wọ́n lẹ busy ní ó dà bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mọ́mi wa, ẹ ṣe gan ni mà.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́gbẹ́ wa, mo kí gbogbo ilé o, mo kí everybody o, àtàwọn tó wà lórí ìlà tó ń gbọ̀n kan tá à ń sọ, àtàwọn tí wọ́n ti tún darapọ̀ mọ́ wa, a máa máa pèlé ní o, àní pẹ̀dí lórúkọ Jésù.
Àmín mọ́mi, àmín mà.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́gbẹ́ wà yìí, nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe, ṣé mọ̀ pé kí gbogbo èyí tó di gbogbo nǹkan yìí tí gbogbo èèyàn sọ nǹkan tó wù wọ́n tó wù wọ́n ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ti ṣe analysis tẹ̀, ó dẹ̀ ti gbé jáde. Kẹ́mi Olúnlọ́yọ̀ bó ṣe wà yẹn, ó mẹni tó ní ọmọ tí Mohbad, tí ìyàwó Mohbad dé, because nínú ilé ibi tí òun ń gbé, torí wọ́n ní gbogbo èèyàn ló bá sùn bẹ̀, so kán lè mọ èèyàn tí ó ní oyún yẹn gangan gbà tó yún dé, wọ́n ti lọ ṣe DNA. Ó ní bó ṣe máa ń ṣe DNA ọmọ nínú oyún, wọ́n dẹ̀ fi ránṣẹ́ sí Dubai. Tó automatically wọ́n ti mọ̀ pé èèyàn kan ló ní ọmọ yẹn. So gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, gbogbo nǹkan tó ń sọ pé wọ́n ṣe, wọ́n gbé lọ ìlú òyìnbó, wọ́n gbé lọ sí Amẹ́ríkà, wọ́n gbé lọ sí London. Ó ní òun ti sọ gbogbo èsì kínní yẹn jáde kó tó di pé wọ́n ní wọ́n gbé lọ sí Kútúwéjì, wọ́n gbé lọ sí Kàfàǹṣà. But àwọn èèyàn ò believe ẹ̀. Ṣó ti yẹ yín sìn? But èmi máa ń believe ẹ̀. Nǹkan tẹ́mi ṣe máa ń believe ẹ̀ ni pé ó kàwé ní ibi tí ó jẹ́ pé kì í ṣe pé wọ́n máa ń fi Wọ́n máa ń fi certificate dáyàn lọ, wọ́n máa ń gbé certificate àbí wọ́n máa ń ra certificate, torí tí ò bá ṣiṣẹ́ dójú àmì nílùú ìlú lóòkè òkun, wọn ò ní fún ẹ ní certificate. Bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ ló máa máa ṣe practical, wàá máa ṣe theory and practical. Tí ò bá tó bá fail, wọn ò ní fún ẹ ní nǹkan tó gbà tó mọ̀ lé iṣẹ́ ló lórí náà máa fún ẹ. Ó yìí máa padà lọ, ó máa lọ ṣe kó lè complete ní tó bá fẹ́ lo certificate. Ṣé ti èyí mi máa ń gba gbogbo nǹkan tó ń sọ ipò òótọ́ ni, torí iṣẹ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ok.
Yes, iṣẹ́ ẹ̀ ni. Ó dẹ̀ mọ nǹkan tó ń kàwé lé lórí, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. But àwọn èèyàn, torí pé most of àwọn tó wà Nàìjíríà, ignorant ni wọ́n. Wọn ò mọ kọ́ máa wá owó owó ọ̀ kọ́ máa ṣe, kọ́ máa dupò ẹ̀, wọ́n fẹ́ ṣe president, wọ́n fẹ́ ṣe kínní nǹkan tó ibi tí ìgbésí ayé àwọn èèyàn pin nìyẹn sí. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ education, ò sí lórí ẹlòmíì. Wọn ò mọ ìwé. Àwọn kan náà wà tán wá látẹ̀kọ̀, tán wá síbí báyìí. Tẹ́ bá sọ pé ẹ̀ ń lọ sí school, wọ́n á máa fojú wò pé school wọ́n ni wọ́n ló ṣì ń lọ by this age. Wọ́n tí wọ́n ló mọ nǹkan tó dé tó fi ń lọ sí school.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti di ìmọ̀ kún, ó wà nínú Bible àti Kùránì pé kò síbi tó ti lè wá ìmọ̀ kún ìmọ̀ ẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n ní kódà wọ́n ní kó jìnnà jù bẹ́ẹ̀ lọ kó wá lọ.
Ibi tó bá ti rí ìmọ̀, kó wá ìmọ̀ kún ìmọ̀ ẹ. Bẹ́ẹ̀ ni, kò sí ibi tó ti lè rí ìwà wa lọ kó rí. So irú ẹ̀yìn àwọn ò gbà gbọ́. Ẹ wá wo gbogbo ìbéèrè tó ń béèrè lọ́wọ́ bàbá Mohbad. Bàbá Mohbad àní òun ò mọ̀, òun ò mọ̀. Ṣe ṣe báyìí, mi ò gbọ́. Ṣe wọlé, mi ò gbọ́. Ó ní ẹ má worry, gbogbo ẹ̀ ní máa ṣe fún yín. Then afẹ́ mi ṣe wà, àwọn colleagues mi wà bíi ọ̀rọ̀ yìí máa lọ sí international. Ṣé ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ni.
Sọ pé àní rí justice yà máa rí. Ó tún béèrè fóònù. Ẹ̀yin ọlọ́pàá, nǹkan tó kọ́kọ́ máa ń ṣe ń bí nìyẹn. Tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ báyẹn, ilé yẹn, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, wọ́n kọ́kọ́ kó wọn wá ti ilé yẹn pa, torí kọ́ lè rí good evidence. Wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ search ilé yẹn, wọ́n á wo gbogbo nǹkan tó wà nínú ilé yẹn ní kọ̀ọ̀kan. Wọ́n wá sì sí gbogbo fóònù oníkálukú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní trace gbogbo yín.
Oníkálukú.
Tó bá ti gbórúkọ yín sí orí kọ̀ǹpútà báyìí, wọ́n ti mọ ìgbésí ayé yín nílùú yìí, wọ́n ti mọ̀ owó tẹ ní báǹkì, bẹ́ẹ̀ ṣe gbówó jáde, bẹ́ẹ̀ ṣe gbówó wọlé, ibi tó ti wọlé, iṣẹ́ tẹ̀ ń ṣe, wọ́n ti mọ̀. Tẹ bá ní insurance, tẹ ní gbogbo ẹ̀, gbogbo nǹkan tó wà ń bẹ̀, DNA yẹn ó wà nínú òfin wípé irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, ṣé wọ́n máa bá Wùnmí sọ ni? Wọ́n ti gba gbogbo nǹkan tó yẹ kó gbà, wọ́n ti ṣe, because ó máa help wọn fún justice tí wọ́n fẹ́ ṣe. But tó jẹ́ pé ìlú ta tán ti ibi ìlú tí wọ́n bí wa, ibi ta ti bára wa nìyẹn, because àwọn náà wọ́n lè ṣe. Nàìjíríà ti kọjá ìlú tó jẹ́ pé wọn ò lè ṣe. Wọ́n lè ṣe, wọ́n dẹ̀ níbi tí wọ́n ti lè ṣe.
Àfi tí wọ́n bá fẹ́ ṣe é.
Because respect tó fún Nàìjíríà ní all over the world ní ìgbà kan rí, ní ìgbà táwa jáde kúrò nínú Nàìjíríà, ìgbà tó fún Nàìjíríà, respect tó fún Nàìjíríà, kò sí yẹn mọ́ nsìn, kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́. Nàìjíríà tó bá ń pera wọn ní giant of Africa, mosquito of Africa ni wọ́n, wọn ò já kankan mọ́.
Ah, ó parí, ó parí.
Then wọ́n dẹ̀ disrespect ara wọn láti jáde wá láti wá sọ yìí pé àti ìjọba o, àti Sanwó-Olú, àti gbogbo wọn, àti ọ̀gá àwọn ọlọ́pàá o, wọ́n disrespect ara wọn, wọ́n downgrade ara wọn láti bọ́ síta kó sọ pé wọn ò mọ nǹkan kan tó ṣe Mohbad. Mohbad tí wọ́n sọ pé ìyàwó ẹ̀ náà gun lọ́rùn ni, ìyá ẹ̀ náà gun lọ́rùn nínú.
Ó dùn yàn.
Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ fún bàbá ẹ̀ pé ṣé ọmọ tó bá géèyàn ní iṣan lọ́rùn, téèyàn bá ti géèyàn ní iṣan ọrùn, ó ti parí nìyẹn.
Ó parí.
Ibẹ̀ ni wọ́n ti gé Mohbad.
Ha.
Ó parí nìyẹn.
Ah ah.
Ṣé parí báyẹn? Tó ta ló ṣiṣẹ́ yẹn, ẹni wọ̀n mọ́. Kéèyàn kan tó jáde sọ pé ẹ òun fẹ́ gbé owó síta kọ́ lè kéèyàn kan lè sọ pé Mohbad, ẹni tó pa Mohbad, wọn ò ní ìjẹ́ kó bá san owó fún lọ́ọ̀yà níbi tó yẹ kó san owó fún lọ́ọ̀yà tán nísìnyí. Gbogbo nǹkan tí wọ́n ṣe láti bẹ̀rẹ̀ ló máa gbé. Gbogbo àwọn fóònù yẹn tó sọ pé ó wà lọ́wọ́ ìyàwó Mohbad, ṣé ó nídìí kan gba fóònù ọwọ́ ẹ̀ ni? Wọ́n nídìí láti gba fóònù ọwọ́ ẹ̀. Tó máa lọ sí telecommunication, gbogbo transaction, gbogbo nǹkan tí wọ́n ń ṣe ló wà bẹ̀. Mo sọ fún wọn jẹ́ àmọ̀dé ní yìí school tí mò ń ṣe, tí mò ń lọ, àwa ṣe, mò ń ṣe criminal course pẹ̀lú nu course mi tí mò ń ṣe. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, nǹkan tẹ̀mí gangan lè detect fúnra ara mi ni. Bí mo ṣe wà tí má ṣe tán, mo lè ṣiṣẹ́ ní any ọ́fíìsì ọlọ́pàá, lọ́ọ̀yà, gbogbo ẹ̀ ni máa ṣiṣẹ́. So kí ni nǹkan tí gbogbo case Mohbad, ó wà very very simple láti detect ẹni tó pa. Gbogbo àwọn tó wà nínú lébẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n súnmọ́ náà máa kó látòrí ìdàrósà lọ sílẹ̀, àdúrà gbogbo wọn yẹn àti ìyá Mohbad tó ń sọ̀sọ̀kúsọ káàkiri lójoojúmọ́. Wọ́n mú wá kó wá sọ tẹnu ẹ̀ torí pé kí ni ó mọ nǹkan tó pọ̀ mọ́ ẹ̀. Gbogbo ayé yìí, gbogbo ayé pátápátá, wọ́n mọ̀ pé ìyá Mohbad, kí ló ń pè, Abọ́sẹ̀dé Àbóṣìdé lolóhùn jẹ́ ni, ó mọ nǹkan tó pa ọmọ òun, but kò ní lè sọ. Ó ń bẹ̀rù wípé Wùmí máa sọ̀rọ̀, Wùmí máa pa òun. Kí ló dé tí ìyá Mohbad ò bọ́ síta kó jẹ́ kí Wùmí pa òun, kó wá sọ òótọ́, kó sọ òótọ́ ẹni tó pa ọmọ ẹ̀, nǹkan tó ń ṣe fún ọmọ ẹ̀, kó dẹ̀ sọ ẹni tó ní ọmọ ọwọ́ ọmọ ẹ̀? Nǹkan méjì ni wọ́n béèrè lọ́wọ́ wọn. Kí ló dé tí ò ṣe bọ́ síta kó sọ? Tí Wùmí bá fẹ́ pa, kí Wùmí pa.
Kó tiẹ̀ pákárí ná.
Torí pé láì kú ẹ̀, kò sí kankan tó ń ṣe. Tó bá sì pé àdúrà ní kankan tó máa ṣe fún un láì ṣé ọmọ ẹ̀ tó bí kejì yẹn náà, tí ẹ̀gbọ́n Mohbad tó bú, tó pe bàbá wọn, tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá wọn, kí ni nǹkan tó fẹ́ ṣe bàbá tó jìyà lórí yín? Kí ni ọba àdé ìtorí owó ẹ pé bàbá yín, ẹ sọ́dọ̀ tà, ẹ ṣe gbogbo nǹkan tó wù yín? Irú àwọn ọmọ wo nìyẹn? Ẹ wá ní ẹ tẹ́ ẹ ṣe kán lé ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá kìíní ni ọkọ máa rọ ọmọ sí wọn. Àwọn ọmọ wo ni? Ṣé ọmọ làwọn èèyàn àwọn? Ṣé ọmọ làwọn èèyàn àbí sunwó ná? Ṣé bá ṣe ń ṣe ilé ayé nìyẹn? So màmá Mohbad bó ṣe wà yẹn, kó jẹ́ kó bọ́ tó bá fẹ́ pa gbogbo irọ́ ni, kò sẹ́ni kankan tó máa pa. Kó bọ́ síta kó sọ òótọ́, kó sọ òótọ́, kó jẹ́ kárí ibi tá à lọ. Tí Wùnmí ò bá lè sọ òótọ́, ó mọ òótọ́ ọbẹ̀ dáadáa, torí pé Kàrímọ́ sọ wípé tí Wùnmí bá ti ya Mohbad dógiri, ya Mohbad tó bá yíjú sí, ayé Wùnmí ti fọ́. Tí ìyá Mohbad bá dẹ̀ rò pé inú owó tí mo tó wà ńlẹ̀, tí ó bá rò pé òun máa rí jẹ, tí wọ́n bá ṣe gbogbo ẹ̀, Wùnmí ló máa pa ìyá Mohbad, ló máa pa ìyá Mohbad, ló máa pa àdúrà. Then ó máa jọ ìpọ̀ mọ́ ẹ̀, kí náà ti ń pè àdàrósà náà, máa pa wọ́n dànù títorí owó yẹn. So nísìnyí ó bẹ̀rẹ̀ kí ìyá Mohbad kó sọ òótọ́ káwọn èèyàn kọ́ lè help ẹ̀, torí tó bá sọ òótọ́, àwọn èèyàn á dìde, nǹkan kò ní ṣe é. Wọ́n jẹ̀ lé àwọn Nàìjíríà á dìde, abiyamọ á dìde, àkọsára sí pé abiyamọ ni ẹ́, ó ṣe nǹkan tí abiyamọ ń ṣe fún ọmọ èèyàn. Sọ òótọ́ kàmọ́ ibi tá à ń lọ.
Wọ́n á dúró tì í, wọ́n á dúró tì í gbọ̀ngbọ̀n.
Àárẹ̀ dúró tì ẹ́ gbọ̀ngbọ̀n. Ó wá gbé, wọ́n sọ pé ẹ fẹ́ pàdúrà, wọ́n fẹ́ pa kinní kan. Ìwọ tí wọ́n ní kó padà sílé bàbá Mohbad tó lọ ń purọ́ pé bàbá ìyàwó ọkọ tó kú tó gbé tó lọ dúró sọ́dọ̀ ọkọ náà ti kú. Ṣe ti rí ayé obìnrin yẹn? Ó kọ̀ wá sínú ayé ọmọ yẹn, ó wá bàtọ̀ ọmọ yẹn jẹ́.
Ah, in fact.
Sọ ò ṣe rí?
Kò dáa.
Ṣé ìyá nìyẹn àbí sunwó náà mọ̀dà?
Kò dáa rárá. Kò dáa rárá.
So gbogbo síta ń sìn, ó lè ṣàtúnṣe, kò tí ì pẹ́ jù, ó lè ṣe àtúnṣe láti sọ pé yes, ok, ṣe fẹ́ pa mí ni, ẹ pa mí, mo fẹ́ sọ òótọ́ nǹkan tó ṣe ọmọ mi. Wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ pa mí, èmi rè tẹ́ bá ti máa ṣe tán, ẹ lè pa mí o, ṣùgbọ́n màá sọ kẹ́yìn náà lè jìyà yín.
Meanwhile, gbogbo ara gbogbo èèyàn ló máa dúró tì í.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn á dẹ̀ dúró tì wọ́n ní jẹ́ pípa.
Àwọn èèyàn yóò dúró tì ẹ́, everybody á dúró tì ẹ́. Ìjọba náà, gbogbo èèyàn á ké pe síjọba pé kó fún ẹ ní guidance, wọ́n á fún ẹ. Kò ní pé kíní kò wá dúró síbẹ̀, òun retí owó tí ò ní kàn ẹ́ lẹ́nu tó ẹ pé Wùnmí gan ló sì máa pa ẹ́. Ṣé Wùnmí yẹn wá láàánú èèyàn kọ̀ọ̀kan lójú?
Ẹ ṣé gan ni, ìyálòde.
Ìyẹn Kàrímọ́ tó lòun ṣe, òun ṣe bàbá Mohbad, ó pe bàbá Mohbad lórí fóònù kó sọ ẹni tó pa ọmọ, torí Kàrímọ́ ló lọ sẹ́kọ̀ọ́ tó lọ gba lọ́ọ̀yà fún àbúrò ẹ̀. So automatically, ìgbà tí ọmọ yẹn rojọ́ fún bí kinní yẹn ṣe jọ, ti rí pé ah, criminal lawyer la máa gbà, ta ló kọ̀ tá máa gbà? Bàbá Fálànà ni. So ó ti rí pé ó ti mọ bí ẹjọ́ yẹn ṣe wúwo tó. Ṣé justice, ok, justice kí ni àwọn ṣe?
Àbí?
Ṣé justice for Wùnmí là?
Àbí ó yẹ ká béèrè pé justice for kìnnà dúró fún, ó yẹ ká sọ.
Yeah, justice for kí náà dúró fún tó lọ gba lọ́ọ̀yà olówó ńlá? So kò yé wa.
Ẹ ṣé mọ́ mi.
Justice for kíni? Mohbad là ń wá ẹni tó kú fún, kì í ṣe Wùnmí, kì í ṣe bàbá mu, kì í ṣe anybody nu wọn. Mohbad nìkan là ń wá fún. Ṣé justice for Wùnmí ni àbí for Mohbad? Kí lẹ lọ rent lọ́ọ̀yà fún? Lọ́ọ̀yà olówó ńlá báyìí, kí lẹ lọ rent ẹ̀ fún? Tí ò bá ń ṣe ẹ̀ṣẹ̀ ńlá tẹ̀ṣẹ̀ tẹ̀rù pọ̀ ló máa.
cover yín, but bàbá yìí ò dẹ̀ nílè cover wọn lágbára Ọlọ́run, torí pé Ọlọ́run wà lórí ìtẹ́ tó máa dá ẹjọ́ yìí. Pé àní rí justice for Mohbad yẹn, ẹ̀tútù ẹ̀dànù a máa rí. Ó lè pẹ́, but a máa rí. Kò ní rẹwà, kò dẹ̀ ní sún wa. Ọlọ́run á dẹ̀ fi ààbò gbogbo àwọn tó ṣe justice yìí, Ọlọ́run á fi bá wa bò ó. Orí rédíò yìí náà tá à ń sọ̀rọ̀, wọn ò ní lè pa ohùn agogo wa lẹ́nu. Bó ṣe rí nìyẹn, jẹ́ kí n fi
Ẹ ṣeun o, ìyálòde gbogbo Great Britain, ẹ ṣe mà.
Ọ̀rọ̀ tó fa kíkì o.
Ṣe rí ọ̀rọ̀ justice à ń sọ yìí gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ni ó jẹ́ pé wọ́n lérò pé justice yẹn àti ẹ̀ lè bá dé ibi tá a bá dé yìí o, nítorí pé wọ́n rò pé ó ti máa sú àwọn èèyàn. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé àwọn èèyàn ti máa sá kúrò ńbẹ̀. In fact, ìgbàgbọ́ wọn ni wípé tán bá fi máa pariwo láàrin oṣù 2, wọ́n la máa dákẹ́, ṣùgbọ́n
Irọ́ ni. Bó bá ń pé ọdún kààbọ̀ lọ, à ń pariwo wọn fáyé.
Ah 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 ah, kí lẹ pé?
Mo ní tó Alájì, mo ní tó bá pé ọdún kààbọ̀ tó ń lọ sí ọdún 2, a máa máa pariwo ọba Elégùṣì, a máa pariwo President Tinubu, a máa pariwo Sanwó-Olú.
Ní pé ẹ̀ ní padà.
A ní padà, especially ẹgbẹ́ tó kùn IG of police, orúkọ rẹ̀ ò ní gbẹ̀yìn, nítorí tó bá rán ni níṣẹ́ irú, à ń fi tọmọ jẹ. Alhaji Hamzat Quadri, my president.
Bàbá olóyè, bàbá olóyè rẹpẹtẹ.
Èmi nìyẹn.
Alógun má fi ṣèkà, bàbá àbèjì.
One, bàbá àbèjì, èmi nìyẹn. Mo kí ní akúùsì mi ní o.
Yes sir, ẹ ṣeun.
Ẹ bá tọrọ àwọn family, ṣàlàáfíà náà wà.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ bá wa dá sí tá a gbé wá.
Inú mi ti lọ dùn jù pẹ̀lú interview tí ìyá wa Kẹ́mi Olúnlọ́yọ̀ tó bá bàbá Mohbad ṣe.
Nípa ẹ fọwọ́ sí i.
Àní inú mi dùn, kódà gan mo máa ń wo interview yẹn, mo wò ó tó kò tí ì pé 1.5 hours lẹ́kàn sí wa pé ẹ máa tó bọ́ sórí program. Mo ti wò bí ẹ̀mẹ́rin nísìnyí, ìjẹta mo wò ó, àná náà mo padà wò ó. Alájì, olóòótọ́ kò nẹ́ni. Lọ́rọ̀ mi.
Olóòótọ́ kì í lẹ́ní.
Ilé ní olóòótọ́ ò lẹ́ni. Ṣé tí obìnrin bá jókòó sí Nàìjíríà, Nigeria leaders ọmọ lépa ẹ̀ láti pa obìnrin yẹn ò ń parọ́. Program tẹ́ ṣe ní May 7, mo sọ fún yín ní ọjọ́ yẹn, mo sọ fún yín ní ọjọ́ yẹn, mo ní tí wọ́n bá nípa ní rí justice, mo ní tí Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ tó bá ṣetán láti help wa nípa ọ̀rọ̀ justice for Mohbad, mo ní a máa rí justice. Mo ní àwọn èèyàn dẹ̀ ń sọ pé gbogbo ọ̀rọ̀ tí obìnrin yẹn ń sọ, wọ́n ń sọ wípé orí obìnrin yẹn ò pé, kò sí kankan tó ṣe obìnrin yẹn o. Àmọ́ sọ ní May 7, kò sí nǹkan tó ṣe obìnrin yẹn o. Tó bá jókòó sí Nàìjíríà, nítorí pé kó má bàa sọ òdodo, àwọn Nàìjíríà ṣe ń parọ́ mọ́ ẹ pé obìnrin yẹn wà lunatic, orí obìnrin yẹn ò pé, kò mọ nǹkan tó ń ṣe. Bàbá ńlá arọ́ ni o. Ẹni tó ṣiṣẹ́ for good 30 years tí wọ́n discover àrùn ọpọlọ, bó ṣe ń ṣe ní Amẹ́ríkà ló ń ṣe ní many countries, ló ń ṣe jáde wá sí Nàìjíríà o. Mo wá fẹ́ jẹ́ kó yé yín wípé obìnrin tẹ́ ń wò yẹn, kó tó di bó ṣe interview pẹ̀lú baba Mohbad níjà àrùn ọmọjẹrì yẹn, ǹjẹ́ bílí pé àpàdé àlùdé ilé Naira Marley pátápátá from A to Z ní obìnrin yẹn mọ̀? Ọ̀ọ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Naira Marley. Even gan, ó rà pọ̀ pẹ̀lú Naira Marley gangan, ó rà pọ̀ pẹ̀lú Mohbad gangan tó kú. Tẹ́ bá létí, tẹ́ bá watch the program yẹn, ó sọ fún bàbá Mohbad, ó ní Mohbad ò like òun, ó ní ṣùgbọ́n òun ò hate Mohbad. Ṣé ẹ gbọ́ mi yé?
Ó yé mi, mo gbádùn yín dáadáa.
Gbogbo bó ṣe ń pàdé pẹ̀lú Naira Marley tó ń ṣọmọlúàbí fúnra wọn, tó tún débi pé owó kan.
Kan wà tó tún jẹ́ pé wọ́n tún padà pé Mohbad ni ò jẹ́ kówó yẹn kó ti rí ìṣí yín o. Madam, gbogbo ẹ̀ ló padà ṣe lórí program ẹ̀bọ̀ tí ẹ wá jẹ́ ká fìyẹn lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló mọ̀ tí bàbá Mohbad gangan mọ̀, táwa gan tá ń jà fún justice for Mohbad tá a mọ̀. Obìnrin mọ̀, obìnrin dẹ̀ tú kalẹ̀ ní kọ̀ọ̀kan fún bàbá Mohbad. Ṣé ẹ rí nǹkan tó ní mo fẹ́ ká mọ̀? Obìnrin wa padà, ó ní kí bàbá Mohbad kó lọ fi ọkàn balẹ̀. Ó ní ohun tó bá ti wù wọ́n pátápátá nìkan ṣe ní Nàìjíríà. Ó ló máa rí i pé case máa wọ international court. Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ó ló máa jẹ́ kí bàbá Mohbad nígbàgbọ́ nínú pé case yìí ó máa níyànjú. Justice for Mohbad, ó máa jẹ́ kí case yìí kó wọ international court. Even ní àná, mummy kan pè bóyá láti Amẹ́ríkà, wọ́n láwọn mọ Mrs. Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n láwọn jọ ń pàdé dáadáa. Wọ́n ní kódà gan bó ṣe ṣetán yìí nísìnyí, nígbà ọjọ́ máa ṣiṣẹ́ hand to hand, táwọn máa rí i pé lọ́wọ́lọ́wọ́ báyìí international court, international body gan sef, wọ́n tí Nàìjíríà ò bá lè deliver justice fún wa, kódà international body gangan máa dìde sí i tó jẹ́ pé wọ́n máa fún wa ní nǹkan tá à ń fẹ́. Ìyá yẹn sọ lórí program lánàá tí fáìsì yín ṣe pẹ̀lú senate president. Wọ́n pè wọlé bẹ́ẹ̀ ni, so ohun wọn ṣì wà lórí program àná. But Alhaji, ọ̀rọ̀ ti fi ojú Ẹ̀kọ́ ti fi ojú
Mímu. Ẹ̀kọ́ ti fojú mímu hàn.
Ẹ̀kọ́ ti fi ojú mímu hàn. Ṣé rí tí Nàìjíríà leader tó bá ní pé àwọn ò bá níṣẹ́ ṣe tàbí pé orí obìnrin ò pé, kò ń ṣe orí obìnrin ẹni ò pé o, orí Nàìjíríà leaders gangan tá a ní nílùú yìí, orí wọn ló dàrú o, orí wọn ló dàrú pátápátá. Obìnrin yìí, ẹ wo, ó make àwọn analysis kan ní àná, gbogbo bí Amẹ́ríkà security ṣe ń ṣiṣẹ́ pátápátá ló ṣàlàyé fún baba Mohbad ní ọjọ́ yẹn, lọ́jọ́ interview yẹn. Gbogbo iṣẹ́ tó yẹ kí Nàìjíríà police kan ti ṣe pátápátá, gbogbo group kọ̀ọ̀kan tó wà nínú police station kọ̀ọ̀kan, section ọlọ́pàá kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ pátápátá ló mention. Ó mention out ìgbésẹ̀ tó yẹ kán ti gbé lọ́jọ́ tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, àwọn tó ti wà nínú ilé láti 72 hours, 48 hours, 12 hours, títí kan 0 hours. Ó ní ìgbésẹ̀ tó yẹ kán gbé pátápátá, ó sọ fún wọn bó dẹ̀ ṣe yẹ kán lock inú ilé yẹn pa. Báwọn Wùmí tó ṣe padà gbénú ilé yẹn àti ìyá Mohbad àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbénú ilé, gbogbo ẹ̀ ló padà sọ. Orí Nigeria leaders, orí Nigeria governor, orí Nigeria president, orí wọn ni ò pé. IG of police gangan, orí wọn ni kò pé kán ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe iṣẹ́. Kò sí nǹkan kan tó ṣe obìnrin yẹn. Èmi ò ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lọ títí lọ jù. President mi, mo fẹ́ kẹ́ ẹ bá wa pé, kẹ́ ẹ bá wa gbé ẹ̀gbọ́n bàbá Mohbad, ẹ bá wa gbé wọn sí orí program in life, ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tàbí ká ẹ béèrè ọ̀rọ̀ ká gbóhùn wọn. Bàbá yẹn mọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ṣé ń gbọ́rọ̀ mi?
Ó yé mi sà.
Bàbá yẹn mọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí láti ìgbà tí wọ́n ti ṣe introduction Mohbad pẹ̀lú Wùmí, láti ìgbà tó ń bímọ, tó ń lọ síbi ìkómọ. Bàbá yẹn mọ intoto ọ̀rọ̀, even gan títí di bí pé ọlọ́jọ́ fi dé fún Mohbad, gbogbo òṣì tí Abóṣìdé Abáyàdé ṣe pátápátá. Ìyá yẹn òpònú ayérádà ni, kò ń ṣe ìyá tó jẹ́ alálùbáríkà. Ẹ tó wá wo àwọn TVC tó ń tún pe bàbá Mohbad fún interview. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká kí àwọn ìyá ta ní ní QH Radio. Àwọn ìyá nìyẹn.
Àtẹ̀yìn Àtẹ̀yìn bàbá.
Àti àwa bàbá Joseph, ẹ wò kó ṣe bá yìnra wa. Àwọn ọmọ wa, ìfún ọmọ ọmọ wa Joseph, a ní fojú sunkún wọn.
Àmín.
Ṣé ẹ rí àwọn ìyá wa yẹn, ó yẹ ká gbóṣùbà fún wọn. Ọgbọ́n tí wọ́n fi lo ilé ayé pẹ̀lú ọkọ oníkálukú wọn, ìfaradà tí wọ́n ní tí wọ́n fi tọ́ wa dàgbà, ó yẹ ká gbóṣùbà fún wọn. Ṣé ẹ rí àwọn ọmọ kéékèèké ìsìn ní obìnrin, ẹ̀mí tí tó ń gbé àwọn ọmọ yẹn wọ̀ Kò ń ṣe ẹ̀mí kan tó jẹ́ pé a lè gbóṣùbà fún Ọlọ́run pé ẹ̀mí gidi ló ń gbé inú àwọn ọmọ yìí. Ẹ̀mí burúkú gan gidi. Ẹ wo àwọn obìnrin tó ń interview bàbá Mohbad ní TVC tẹlifíṣàn yẹn, ní station yẹn, ẹ̀mí burúkú ló ń gbénú wọn. They are totally biased woman. Ẹ gbọ́dọ̀ mi. Hello.
Mo ń gbádùn yín, mo ń farabalẹ̀ gbọ́ yín dáadáa ni.
They are biased. Èèyàn burúkú ayé àti ọ̀run ni wọ́n. Tẹ ẹ wo dìwé ìbọn ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá Mohbad bí èyí pé wọ́n ń ṣe obìnrin tó ń sùn tí ọkùnrin tó lóyún ọjọ́ kan ṣo tó fi ń pé oṣù 9 títí di ọjọ́ tó bá máa bímọ, táwa ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Inú bí mi, mo ẹ̀kan ṣo gan ni mo wo interview yẹn, mo wo, mo kàn tiẹ̀ mo kúrò lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ọwọ́ ti kan ọwọ́. Ohun tó ń béèrè lọ́wọ́ dáàdì Mohbad yẹn, àwọn Wùnmí, àwọn set ọba Elégùṣì, àwọn kánkọ́sì Wùnmí, àwọn náà set fún wọn níbẹ̀. Àwọn èèyàn ń ṣe obìnrin o. Ọkọ tó fẹ́ àwọn obìnrin yẹn sínú ilé, káwọn ọkọ ẹ̀ kan múra, kan fura, kí gbèsè ayé wọn kó má lọ dàbí ìgbésí ayé Abóṣìdé Abáyàdé, kí gbèsè ayé wọn kó má lọ dàbí ìgbésí ayé ìyá Wùnmí tó ṣekú pa Mohbad tó wá sá kúrò ní Nàìjíríà. Ẹ jẹ́ kí n fi platform ilẹ̀ fáwọn
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
Ẹ kájọ fi tóbi tó lọ.
Ẹ ṣé gan ni. Ẹ yí àkọ́kọ́ ọlọ́wọ́ bọ́tìnì. Ẹ ṣeun sà.
Kò tó tó ṣe obìnrin, orí Kẹ́mi Olúnlọ́yọ̀, orí ẹ̀ pé ju orí governor Sanwó-Olú lọ. Ó pé ju IG of police, ó pé ju orí ẹ̀ lọ. Ó pé ju Nàìjíríà president.
Ẹ ṣeun sà.
Ó mọ nǹkan tó ń ṣe, kò sí nǹkan kan tó ń ṣe.
Yes sir, ẹ ṣé sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello ma.
Hello, Alhaji. Compliment of the season.
Grandma Great Britain, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yeah. United Kingdom.
Ẹ káàbọ̀ mà.
To be precise.
Àwọn ará Amẹ́ríkà náà fẹ́ gbà mọ́ yín lọ́mọ, á ní pé grandma ò ní gbà o.
Ah, no, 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 no. Àwa lẹ̀gbọ́n, àwọn làbúrò. So àwa la máa lọ síwájú, táwọn ọmọ máa lé, táwọn máa tẹ̀lé wa.
Àbí? Ẹ ṣé gan, grandma.
Ẹ ṣé. Happy Sunday.
Same to you ma, ẹ ṣé ma.
Wọ́n kí gbogbo family mi ò ṣàlàáfíà everybody wà.
Àdúpẹ́ ma, àdúpẹ́ ma.
Ẹ ṣé, God bless you. Mo kí àwọn grandma.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ interview Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ àti baba Mohbad òun la ní abára wa sọ.
Okay.
Pé Ẹ àwọn kan ní Kẹ́mi Olúnlọ́yọ̀ tó bá ń sọ̀rọ̀ pé kò gbádùn, pé gbogbo ohun tó ń bá baba Mohbad sọ yẹn ò dáa.
Kí lẹ fẹ́ ká sọ lórí ẹ̀?
Wọ́n ní dẹ̀ bó ṣe ló máa support internationally, tó ló máa include àwọn international body yẹn, wọ́n ní kò yẹ kó sọ bẹ́ẹ̀. Láfíà wa sọ fún ẹ pé òkè àwa máa gbé ọ̀rọ̀ yẹn wá sórí pẹpẹ lọ́dọ̀ tiwa, a máa sọ̀rọ̀ nípa ẹ̀ pé ǹjẹ́ ojú wo la fi wo gbogbo àwọn support tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ló máa ṣe, àti pójú wo la fi wo ìfọ̀rọ̀wérọ̀ àtọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí mi gan tí bàbá Mohbad ò mọ̀ tó bá wọn tan ìmọ́lẹ̀ sí i. Òun nìkan tá à ń gbé yẹ̀wò lórí ètò mà.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Mo kí gbogbo platform wa, mo kí gbogbo àwọn tó ti pè àtàwọn tó tún máa pè náà.
Yes,
Mo dẹ̀ tún fi àsìkò yìí, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo fi praise, mi mọ̀ bí mo ṣe máa sọ ní Yorùbá, mo fi praise gbogbo àwọn supporter wa. Mo yìn wọ́n lógo ẹnu.
Ẹ lù wọ́n.
Lọ́gùn
Ẹ lù wọ́n lọ́gùn. Grandma sọ Yorùbá.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe o. Lágbára Olúwa, àní firú eléyìí sọ fúnra wa.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn, Ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣe ti rí real? Ṣe ti rí reason tó jẹ́ pé gbogbo wa a ní láti so ọwọ́ pọ̀? Wọ́n ní òṣùṣù ọwọ̀ ló lè pa eṣinṣin. Ìgbálẹ̀ ẹyọ kan kò lè pa eṣinṣin. So ká ṣera wa nìkan, ká dẹ̀ jọ tó Ọlọ́run, ká rally round, ká help, ká ran bàbá ìmọ́lẹ̀ lọ́wọ́. Ṣe mọ̀ pé tán bá wọ ẹ̀gbẹ́, tán wò sí, tán wájú, tán wẹ̀yìn, kò sẹ́nì kankan àfọlọ́run àti gbogbo àwọn tó ń support wọn ní tòótọ́, genuinely. So kí ni mò ń sọ? Ẹ má sọ pọ́rọ̀ mi gún ẹjọ́ tó lọ́run. Kí ni mò ń sọ? Nǹkan tí mò ń sọ ni pé ẹ wò bí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe sọ, èmi náà wo, mo wo interview yẹn. Owó náà máa fi ṣe o, owó ni o. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ tó bá ṣe tì.
Kì í sọ̀rọ̀ ẹnu. Ilẹ̀ ló ń gbé.
God bless you. Ọ̀rọ̀ tó bá ṣe ilẹ̀ ló ń gbé.
Tó bá ṣe tì báyìí, Agbélẹ̀ ni o.
So bẹ́ẹ̀ ni, so a ní ìdí owó. Ẹjọ́ tó Ọlọ́run, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bu ọlà fún ní platform yìí, ẹ má wò wá níran. Àti ṣe rí àwọn tó dáwó kéékèèké yẹn, àwọn ti ṣe tiwọn, àti close chapter yẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wá ní ìfọ̀n lè kọ́nà gbogbo yín pátá ní gbogbo àgbáyé, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde. Even gan ẹ̀yin tẹ́ ti dá tẹ́lẹ̀, tẹ́ bá sì tún ní, ẹ tún dá sí, kò ń pọ̀ jù because owó, owó, owó náà máa fi ṣe o.
Especially ọ̀rọ̀ Especially ọ̀rọ̀ international court tá a ti ọ̀rá fi ń ṣeré wẹ́rẹ́wẹ́rẹ́ yìí.
Fẹ́ gba sáà kò ń ṣe kékeré. Ah, èmi lẹ́ sọ fún, owó ni o.
Tí ó bá ti sówó báyìí, wọ́n fọwọ́ ọlá gbá bàbá Mohbad lójú nìyẹn o.
every hour. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó bá ṣe tilẹ̀ ló ń gbé, kọ́lọ̀ máa fowó jẹ wá níyà pa.
Àmín.
Àwa náà dẹ̀ ń charge ń bíbà. Àwa ní sọ ẹjọ́ sọ̀rọ̀ lọ́hùn.
Àwa ní kóòtù yín.
Mo fi bẹ̀ gbogbo wa. Ah, pàáwà ní wọ́n bá dẹ̀ gbé bílíọ̀nù bílíọ̀nù tó bá gbé dé báyìí, olúwa kọ́kọ́ lọ sí toilet lọ yàgbẹ́ gbúrúrú náà ṣe mọ̀. So we need support and we need money. Bí Kẹ́mi Olúnlóyè ṣe sọ, ó ní GoFundMe yẹn pé òun máa fi sórí platform òun. Ó dẹ̀ kó tó kúrò lórí program ló ti sọ fáwọn èèyàn. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, níbí báyìí àwa náà ti ready, a ti ready. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, a ní pẹ́ rí justice lágbára Ọlọ́run. Nǹkan tẹ wá ní ká dá sí, ṣe mọ̀ yìí pé wọ́n ní ó wà nínú Bible mi kan, rántí bí wọ́n ṣe máa ń kò tẹ̀ dáadáa ni pé nínú òpè láti máa rí, inú kíní kan láti máa rí òpè or something like that. Nínú ẹni tó bá ń sọ̀rọ̀ búburú tó yẹ yín, tó máa tó ń sọ pé ẹ wèrè ni, kò aṣíwín ni, kò lọ́pọlọ ni, ṣe mọ̀ yìí pé ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀, ó lè jẹ́ pé ọ̀rọ̀ tó máa heal ẹnìkan ni. Ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu wèrè, ó lè jẹ́ pé ọ̀rọ̀ tó máa túyàn kan sílẹ̀ ni. There's one time tí mo lọ sí Nàìjíríà, Alhaji, so èmi like Ìbàdàn, mi like Èkó honestly, because wàhálà pé traffic yẹn ó tẹ̀ máa put me off. Even gan pa nílé sí Èkó, máa make sure yìí pé ta Ìbàdàn ni máa ń lọ because Ìbàdàn is very peaceful to me. Ṣé mo pé bá ṣe dé Bódìjà, ládé Bódìjà, akọrin lọ, wèrè kan kàn jáde ni, ó dẹ̀ dá wa dúró. Ó dẹ̀ ní, "Ibi tẹ́ ń lọ yẹn o, ẹ padà sẹ́yìn." Ah. Ó ní, "Ibi tẹ́ ń lọ yẹn o, ẹ má gbàbẹ̀, ẹ má lọ síbẹ̀ o, ẹ padà sẹ́yìn." Ah. Mo á sọ fẹ́ nìyẹn, mo á sọ fẹ́ ní tó gbé wa, mo ní, "Ah, but wèrè ni." Ó ní, "Mummy, ẹ jẹ́ ká listen o." Ṣé mo pa padà? Ṣé mo kí bá ṣe padà báyìí, ìgbà tá a máa wẹ̀yìn báyìí, bọ́ǹbù káà kan gbiná ni. Ká ní ká la tẹ̀lé káà yẹn, àwa ni iná yẹn máa mú wa ni. So tó ń bá sọ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ pé wèrè ni, pé kò mọ nǹkan tó ń sọ, ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀, ó lè jẹ́ pé ọ̀rọ̀ yẹn kan yẹn ló máa fún wa ní justice, ló máa lànà fún wa. So àwọn tó ń pè ní wèrè, ẹ filẹ̀ aláìkẹ́ bó ṣe jẹ́ wèrè. Ẹ̀yin tẹ̀dẹ̀ kí n ṣe wèrè, ẹ máa lọ bá bàbá yín, kẹ máa lọ bá bàbá yín sọ̀rọ̀. Aláàjì, tẹ bá máa rántí, mo kú mo sọ ní platform yìí pé ẹjọ́ tó Ọlọ́run, àgbúrò Kẹ́mi Olúnlọ́yọ̀ mọ́. Wípé a kò tiẹ̀ dá sí wa mọ́ṣẹ́ mọ̀ pé mo sọ.
Mo rí pé ẹ sọ rí.
Kò tiẹ̀ ẹni yẹn wọ́n sọ̀rọ̀, mo ní àgbúrò ẹ̀, àgbóhùn ẹ̀ lórí ọ̀rọ̀ yìí mọ́, pé kó bá wa dá sí i níjọ́ yẹn àti ayébọ̀bọ̀ ẹ̀dẹ̀ sọ àti Jídé Babs wípé à ó sì ń dá sí i. So ìgbà tí mo wá gbọ́ kó máa ṣe táfì yẹn, èmi gan glue mọ́ ni. Ṣé rí gbogbo nǹkan tó béèrè pátá, bó ṣe yẹ kó béèrè nìyẹn, bó ṣe yẹ kó ṣẹlẹ̀ mọ̀ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ kó tó sọ̀rọ̀, òun á ti ṣe mọ̀ pé journalist ni. Kò ṣe bí journalist àwọn Nàìjíríà o. Ẹ má bínú o, tí n bá tún wá ní mo tún dé, mo tún dé, bẹ́ẹ̀ ni mo tún dé. Journalist Kẹ́mi Olúnlọ́yọ̀ kò ṣe bíi tàwọn Nàìjíríà o. Journalist tó yẹ pé ó ní intelligent ni o. Journalist tó yẹ pé ó lọ káàkiri, ó mọ̀ bọ́n ṣe ń ṣe nílùú mi ni, ó mọ̀ bọ́n ṣe ń practice o.
Ṣe rí tàwọn Nàìjíríà yẹn, tó bá ti fowó dí wọn lẹ́nu, gbogbo wọn máa gbẹnu dákẹ́ ni. Because ìgbà tí tó sọ yìí pé kí àwọn journalist kan máa wá sínú coroner inquest, tó bá yẹ pé journalist tó yẹ pé wọ́n mọ nǹkan tó ń ṣe, tí wọn ò kì í ṣe alájẹbánu bíi ti Bọ́sẹ̀, ṣé kò yẹ kí gbogbo nǹkan fight ní immediately bẹ́ẹ̀ pé, "What do you mean? Kí lẹ sọ? Ifá Ìfàlànà, kí lẹ sọ pé kí ni ó yẹ kí gbogbo wọn jà? Ǹjẹ́ rí kan jà?" So journalist àwọn jẹ̀ǹkúrẹ́dí ní ti Nàìjíríà, and I'm not sorry to say it, but tí journalist ti Kẹ́mi Olúnlọ́yọ̀, ó mọ nǹkan tó ń ṣe. And before now, tẹ́ bá máa rántí, ṣe Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ kó tó kúrò Nàìjíríà yípo wọ́n ti lọ ṣe test yẹn ní Dubai. Ó sọ tí mo gbọ́ program tó ṣe, ó ní wọ́n ti lọ ṣe test yẹn ní Dubai pé ọmọ yẹn kò kì í ṣe ọmọ Ìmọ́lẹ̀. Ó sọ. So now àwa náà ti wá rí gbogbo ìgbà yẹn, àwọn èèyàn believe ẹ o. Ṣé ó jọ gàtí kò jọ gàtí? Ó fẹsẹ̀ méjèèjì sí rẹ òkè. Tó bá yẹ pé ọmọ Ìmọ́lẹ̀ ni, kí ló dé tí ò ti ṣe test látijọ́ yìí? Kí ló dé tó ń ṣe pé fún bàbá Ìmọ́lẹ̀? Kí ló dé tó lọ gba lọ́ọ̀yà? Kí ló dé tó ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí? Kí ló dé tó ń ṣe interview káàkiri tó ń sọ yìí pé kó má fún Prime lè ní àyè láti sọ̀rọ̀, pé nǹkan tó bá ó lè lọ sọ̀rọ̀ tó máa favour Ìmọ́lẹ̀? Kí ló dé tó ń ṣe yẹn? So gbogbo ó ti mọ̀, gbogbo ayé ti mọ̀ yìí pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ kò kí ń ṣe ọmọ Ìmọ́lẹ̀, kò kí ń ṣe ọmọ Ìmọ́lẹ̀. Wọn kún ṣe mọ̀, àwa gan alátẹ̀ ti yí padà láti ṣe U-turn sìn kí wọ́n ṣe what is needful. So nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀, gbogbo ìbéèrè tó béèrè lọ́wọ́ bàbá Ìmọ́lẹ̀, that's the right thing to do. Gbogbo nǹkan tó dẹ̀ ń béèrè, half of it bàbá Ìmọ́lẹ̀ gan ò mọ̀. Wọ́n láwọn ò gbọ́, àwọn ò mọ̀, àwọn ò ṣe léyìí, àwọn ò ṣe tọ̀hún. Ṣe mọ̀ pé àwọn olórí tó rí wọn ti gbálẹ̀ yẹn, ṣe mọ̀ pé wọ́n tún kọ rubbish sórí program yẹn tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ fún ọ pé ẹ stop gbogbo nonsense yìí o, ẹ má ever come wá sí platform kẹ́ máa kọ dòsí dòsí wípé irú kí ni ìtumọ̀ yẹn? Ó tẹ̀lé wọn off, ó bá wọn wí bí baby. So gbogbo èèyàn, nǹkan tó ṣe yẹn, that's the right way to do. Nǹkan tó yẹ kó ṣe ló ṣe yẹn. Ṣé wá rí, ṣe mọ̀ pé èmi náà ti sọ lórí platform yìí, mo ní pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe ní Èkó yìí wípé ọ̀rọ̀ yìí sì máa dé international. Ó sì máa dé UN.
Ẹ ti sọ rí. Ẹ ti sọ̀rọ̀ yẹn rí, ẹ ti sọ rí.
Tó tí Sanwó-Olú bá dẹ̀ wá like kó má ṣe what is needful, epo sí aṣọ àlà ẹ̀ ni, ó máa da èso sápá aṣọ àlà àwọn ọmọ ẹ̀ ni, because by the time they finish with them, kò sí kankan nu wọn tó máa tẹ abroad mọ́ o. Honestly, I'm telling you the truth now. Kò sẹ́ni kankan nu wọn tó máa tẹ abroad mọ́, àti ọba o, àti ìjòyè o, gbogbo wọn pátá àti àwọn ọlọ́pàá. Ṣé mo pé bí wọ́n ṣe ń ṣe justice yìí, ṣé mo pé àwọn intelligence ní mú gbogbo orúkọ gbogbo àwọn ọlọ́pàá tẹ̀ ń dárúkọ yẹn, wọ́n ti mú gbogbo orúkọ wọn ní kọ̀ọ̀kan. Ok, wọ́n náà ṣe case ẹni tó wà ní police station nígbà tó ń gbé tó ń ṣe case yẹn, Alhaji, kí náà sọ? Wọ́n transfer ẹ̀. Tó bá ti fẹ́ ṣe màdàrú, bọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n náà transfer ẹ̀. So ẹni tó ń ṣe case yẹn ò sí bẹ́ẹ̀ yẹn mọ́. Ok, coroner inquest, ẹni tó yẹ kán gbé kinní lọ sí wọn kó fún wọn ní date, wọ́n tún níyẹn lọ fún holiday. Tí ò bá dẹ̀ ṣọ́ra, àṣepè holiday yẹn àṣemọ́ ẹni yẹn, because ẹ lè máa fọwọ́ lágbàràn lójú all the time. Nǹkan tó yẹ kẹ́ ṣe lásìkò, wọ́n ní procrastination is not very good. Ẹ bá pẹ́ lórí mi, ṣìkèṣì ló máa bá yín lórí ẹ̀. Time tó yẹ kán fún wa pé ká fi wá lọ ṣe test ọmọ wọn náà, ẹni tó máa fún wa ní kínní ó ti lọ f'holiday, ó di June kó tó dé. Irú nonsense wo nìyẹn? Ṣé ẹ̀kọ́ náà àwọn máa ń gbọ́lúdé wọn Nàìjíríà ni? Èmi ò tẹ irú ìlú yẹn, èmi ò mọ bí ìlú yẹn ṣe lè dà. Àwa tá a wà l'abroad ń bí, ẹ lè gbọ́lúdé yín lẹ́ẹ̀kan náà, ẹ gbà á lẹ́ẹ̀mejì ni. Ṣé the whole month náà máa fi gbọ́lúdé tó? Òkè tó bá dẹ̀ wá gbọ́lúdé, ṣé kò sẹ́lómi tó lè represent wọn ni? Padà pera wọn níjọba. So gbogbo yẹn máa ṣẹlẹ̀, àsùnwọ̀n yín máa tó kún àkúnwọ́ sílẹ̀. Sanwó-Olú àti ìyàwó ẹ̀ àti family ẹ̀ àti gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àsùnwọ̀n yín ó máa kún àkúnwọ́ sílẹ̀. Ẹgbẹ́ tètè ṣe what is needful kọ́rọ̀ yín kó tó dé international, kó tó wọ Guinness Book of Life, tó yẹ pé wọ́n máa bá ní gbogbo yín. Àwọn pásítọ̀ kan wà mí báyìí nísìn ní UK yìí tán lè dé UK yìí mọ́ torí ìwà àbàjẹ́ yìí náà ni. Àwọn pásítọ̀ tó dẹ̀ lórúkọ ni, wọn ò lè wọ UK yìí mọ́. Wọ́n wá sọ churches, wọ́n sọ di enterprises, company. Wọ́n máa send èèyàn wá láti ilé láti máa wá ṣe run church bí ẹni run business, and it's supposed to be charity organization. So gbogbo nǹkan táwọn èèyàn ṣe, òun náà ni ò jẹ́ kán lè wọ̀lú yìí mọ́. So ẹ̀yin náà tún ti bẹ̀rẹ̀. Sanwó-Olú, wọn máa ṣe the same thing fún ẹ. Lọ́kọ̀ date ní ìsílẹ̀. Agbára nìkan, Nàìjíríà nìkan lè ti lò lágbára, ẹ lè lò ó ní anywhere.
Ìbòrí tó jí owó ìgbà tí ẹ ṣẹjọ́ ẹ̀tì ní Nàìjíríà, ìgbà tó dé yìí pé kí náà ṣe, wọ́n jù mẹ́wọ̀n. Kí lorúkọ Ike tó fẹ́ ra ọkàn, ìgbà tó dé bíbáyìí kí náà ṣe, wọ́n wá láwárí bí nǹkan ọbẹ̀, kí náà ṣe, wọ́n jù sẹ́wọ̀n. Kí wọ́n Nàìjíríà ni wọ́n ti lò pọ̀ agbára.
Ah, tipẹ́tipẹ́ wọ́n á ti.
Needful, wọ́n ti ṣe what is needful. Sanwó-Olú, à ń pè yín, ẹ ti ṣe what is needful. Ẹ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ dẹ̀ mọ bí tẹ́ ti lọ dé mọ́, ẹ tètè lọ tú síta káṣíìrí yín tó tú síta sí gbogbo àgbáyé. Otherwise ẹ bẹ̀rù yín níbodè. So Alhaji lọ́yọ̀ ṣe, that's the right way, that's the right thing to do. Gbogbo nǹkan tó dẹ̀ béèrè, bó ṣe yẹ kó sọ nìyẹn. Gbogbo nǹkan tí bàbá ìmọ́lẹ̀ dẹ̀ béèrè, bó ṣe yẹ kán ṣe dáhùn náà lọ ṣe dáhùn yẹn. Lágbára Ọlọ́run, àrí justice.
Àmín.
Tó gbogbo bá ń jẹ tolúwa.
Àmín.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun, grandma. Ẹ ṣeun ma.
Bye, darling.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò.
Hello.
Ẹ káàsán.
Ẹ màmá káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Orí ètò ni Ayé Kò Tọ́ QH Radio ló sọ̀rọ̀.
Ayé Kò Tọ́ International.
Ẹ kú ọ̀lẹ́ iṣẹ́.
Ẹ ń sunrun Sunday ni.
Ah, mi ò sun oore bọ́dì díẹ̀ níjà.
Ẹ pẹ̀lẹ́, ẹ sì jẹ́ pọ̀nmọ́ pọ̀nmọ́ àtẹ̀bà kẹ́ ẹ jẹ́ lọ́wọ́ ọ̀sán yìí.
A lọ ṣètò ẹ̀.
Ẹ kẹ́ ẹ ní mo ní kẹ́ ẹ ní kíyàwó ní ata sí lẹ́nu àti sùkúsùkú.
Èmi gan mọ atádé fúnra mi, èmi gan mọ mò ń ṣe yátì.
Ó tiẹ̀ tí ó ti tán, ó ti tán, ó ti tán. Ẹ ṣeun.
Ìyá.
Ẹ bá wa dá sí i.
Agúnṣẹ́.
Àwa nìyẹn.
Ẹ ṣe rí màmá, torí mi ò ní pé wọ́n ní àǹtí. Màmá ni wọ́n, torí any moment from now, either August or September, ìyá ẹ̀ máa clock 60.
Ah, màmá ni wọ́n.
So àgbàlagbà ni wọ́n, sọ àlejò wọn láǹtì.
Ok.
Ṣé wá rí ibi tí màá ti bẹ̀rẹ̀ mi ni pé ṣé rí gbogbo wa tá à ń wá justice yìí, tó yẹ pé lóòótọ́ o àti lódodo là ń fi ọkàn kan wá justice, kò yẹ kí a máa ta àbùkù ara wa, torí pé gbogbo àjọ ń wà lórí runs kan náà lájọ ń wá justice ni. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ púpọ̀ náà tá à sọ pé iná blogger jẹ́ ẹ kí n sọ pé iná blogger, mo fẹ́ lè sọ pé ibi táwa wà yìí, ìkànnì tá a wà yìí ló jẹ́ pé àwa la a máa ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe jẹ́, a dẹ̀ máa tún mú àmọ̀ràn wá, a dẹ̀ máa tún wá solution sí nǹkan. Ṣé ní àwọn other bloggers yẹn, wọ́n máa ń ta àbùkù ara wọn, ẹ̀ dẹ̀ ní ẹ̀ ń jà fún justice. Fún àpẹẹrẹ, mo forúkọ bo blogger yẹn láṣìírí bọ̀, tó bá ń gbọ́ mi á mọ̀ pé òun ni mò ń bá sọ̀rọ̀, torí mi ò fẹ́ fàyè lẹ̀ fún another blogger náà láti tàbùkù tiẹ̀ náà. Lóòótọ́ ó ń ṣe dáadáa, ṣùgbọ́n ó máa ń tètè come into conclusion before verifying. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
A ti conclude tán kó tó rí òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, so tó bá padà ní òótọ́ ọ̀rọ̀ yẹn, á sì mọ́ apologize.
Kò dé dáa.
Irú ẹni yẹn ó ta àbùkù màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ wípé ìyá yẹn ò gbádùn, and àdẹ̀jọ́ ń wá justice ni, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Tábà ní ká wò láti lẹ̀, ìyá yìí ló kọ́ fún wa ní clue ikú tó pa Mohbad. Òun ló kọ́ announce lórí social media. Màmá tó sọ pé kò gbádùn yìí, òun ló kọ́ announce ikú Mohbad on social media. Gbogbo àwọn celebrities, gbogbo àwọn olórin ẹgbẹ́, none of them tọ́mọ̀ pé Mohbad ti kú o. Kò sí kankan nu wọn tó kọ́kọ́ gbé sí media o. Ìyá ẹ̀ ló kọ́kọ́ announce. Ẹ ṣe lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ìyá ẹ̀ ló yẹ ká mọ̀ nípa DNA. Òun ló kọ́kọ́ raise issue DNA pé ṣé wàá pẹ̀lú mi?
Mo ń gbádùn yín dáadáa, mo ń farabalẹ̀ gbọ́ yín.
Wípé Mohbad kọ́ ló ní ọmọ yẹn, pé wọ́n lọ ṣe DNA ní Dubai.
Ó tún jẹ́ kó yé wa pé before kan tó bí ọmọ yẹn, ẹ wọ́n ní wọ́n máa ń ṣe DNA before birth nínú mi ò bí ó possible. Ó ní nǹkan tí wọ́n kọ́kọ́ lọ ṣe nìyẹn. That means pé Mohbad ti ń detect pé ọmọ yẹn ò ń ṣọmọ wọn láti tó pé Wùnmí bí ọmọ yẹn. Ìyá tẹ̀ ń pèpè kò gbádùn yìí.
Òun fúnra ẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ òun ló fi lọ ṣe DNA before tó tó pé Wùnmí bímọ. Ó jẹ́ kó yé wa bẹ́ẹ̀, wọ́n lọ ṣe ní Dubai. So ẹ tún wá wo àwọn àṣírí tí bàbá Mohbad ò mọ̀, tí ìyá yìí tún jẹ́ kó mọ̀ pé bó ṣe yẹ kẹ́ ẹ rìn rèé, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe rèé nínú interview. Ó kó di blogger mélòó tó fún bàbá Mohbad ní guideline pé ó yá, ẹ document báyìí, ẹ rìn báyìí, nǹkan báyìí ló yẹ kẹ́ ẹ ṣe, nǹkan báyìí ló yẹ kẹ́ ẹ gbà. Ẹ tẹ̀sán pé orí ìyá yìí ó pè, ọ̀nà wo lẹ fi rí pé orí ò pè? So kò yẹ ká máa ta àbùkù ara torí pé a fẹ́ wá glory, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó yẹ ká máa ṣe sùúrù díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ká wádìí ohun gbogbo dájú náà ká tó di tó ṣòótọ́ mú. Ní tèmi o, èmi ò rí nǹkan kan tó ràn pẹ̀lú ìyá yẹn. Torí láti bí 15 years ago ni mo ti ń follow ìyá yìí bọ̀. Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ Nàìjíríà tí wọ́n gbé pamọ́ fún wa, olùmọ̀ayé ká kọ́kọ́ mọ̀, and before you know it, bó ṣe sọ ló ṣe máa rí. So ìgbà Yar'Adua kú, tí wọ́n bá sọjọ́ ń hide ẹ̀ fún wa, she is the one tó kọ́kọ́ yá ká mọ̀ pé Yar'Adua ti kú 6 months ago. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. So nígbà tí governor, ex governor Ogun Ọ̀yọ́ State yìí tó kú, Ajímọ̀bí, wọ́n fẹ́ bu pamọ́ fún wa pé kò tí ì kú. Oníkàyé ti pé wọ́n ní ká kọ́ mọ date tí màá yẹ kú, and a week tí màá yẹ kú lọ́yẹ̀ ṣe announce ikú Ajímọ̀bí. So kí ni wọ́n sọ pé ìyá yóò gbádùn fún? So èmi ò rí nǹkan tó ràn pẹ̀lú ìyá yẹn o.
Ó yé mi dáadáa.
And ibi tó ń gbọ́rọ̀ yẹn lọ, she's a thing she can do. So ó lè ṣe, ìyá yẹn lè ṣe, because ẹni documentary tó lóun fẹ́ take yẹn, tó bá take ẹ̀, ẹ mọ̀ pé documentary ó wà fún yẹn, wà fún history ni. Àwọn tí wọ́n sí láyé gbà yẹn gan, wọ́n á dé bá kínní yẹn, máa kà pé àbá báwo ni kínní ṣe jẹ́, báwo ni kínní ṣe jẹ́. So just say ọmọ tábà tiẹ̀ wàá rí ní kíákíá with the help of a documentary, tí àwọn ibi tí Nàìjíríà ti parọ́ pé àwọn ṣe nǹkan báyìí, àwọn ṣe nǹkan báyìí, tí kínní yẹn bá tàn débẹ̀, àwọn pípọ̀ ilé láti bẹ̀ kọ́ gbé náà. So èmi rí sí pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe, so káwọn máa tàbùkù ara wa. So nǹkan tèmi rí sí bẹ́ẹ̀, nǹkan tèmi rí sọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn.
Ẹ ṣé gan. Ẹ ṣeun, ayé kò tọ́ QH Radio. Ẹ ṣeun, akùsí mi ò ní o.
Àwa nìyẹn.
Tó ẹ lọ jẹba tí sùkúsùkú o.
Ẹ ṣeun sọ ọ̀rọ̀ ó dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ ló ẹ máa káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ káàsán sà.
Ah, mo ti rí Mr.
Sunday ní Alájí.
Seun rèé, jagun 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 QH Radio.
Jagun Jagun QH Radio ló sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Jagun QH Radio ló sọ̀rọ̀. Ẹ ra sà.
Bó o ní, ṣé ń bá wa bọ̀ lórí ètò ṣá?
Ẹ bẹ́ẹ̀, mo ṣe wọlé láìpẹ́ náà nígbà tí ìyá Amẹ́ríkà ń bá a sọ̀rọ̀ lọ́wọ́. Ìyá lóde àbí kí lórúkọ wọn. Ẹ báyìí mo wọlé.
Etí ìta ń gbéyẹ̀wò ní ọ̀rọ̀, ǹjẹ́ ẹ tiẹ̀ wo interview bàbá Mohbad àti Kẹ́mi Olúnlọ́yọ̀?
Tí Mo rí interview Kẹ́mi Olúnlọ́yọ̀ àti mi lè gbọ́ kọ́dárí jù kọ́ má bínú o. Ó bọ́ sí lẹ́nu o. Mo rí interview Kẹ́mi màmá Olúnlọ́yọ̀ àti bàbá Mohbad.
Ètò ẹ̀rí sí Ètò ẹ̀rí sí yẹn gangan, ètò ẹ̀rí sí la wá ń gbéyẹ̀wò.
Mo rí ní àná. Ẹ ṣe rí ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn, ìgbésẹ̀ tó ní agbára ni.
Torí ọ̀kan ní àti Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní à kò nọ́mà yẹn torí ẹ̀ ò pé ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ má tẹ̀lé.
Ẹ wọ́n máa sọ bẹ́ẹ̀, wọ́n máa sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ wípé gbogbo wa a lè sùn kájọ kọrí síbì kan náà. Ó ti bẹ́ẹ̀. So àwọn kan máa kọrí sókè, àwọn kan á kọrí sísàlẹ̀ ni. Bọ́rọ̀ rí ayé ṣe wà nìyẹn, bọ́rọ̀ rí ayé ṣe wà nìyẹn. So kò sí bí wọ́n máa, kò sí bá a ṣe máa dúró dáadáa lójú àwọn kan. So bọ́rọ̀ ní ayé ṣe rí nìyẹn.
Ok.
So màmá yẹn from beginning, gẹ́gẹ́ bí nǹkan tí Mr. Ayékòótọ́ sọ, from beginning woman yẹn ló so pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí Mohbad, woman yẹn ló jẹ́ ká mọ̀. Ó ti yẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So then òun ló tún jẹ́ kó yé wa wípé wọ́n ṣe DNA ní Dubai. Òun ló tún jẹ́ ká mọ̀. So at the end of the day, tá a bá wo kinní látìgbà tó ti ń tí kinní ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ bọ̀. So ìgbà ọ̀rọ̀ ti DNA, ṣé kò jẹyọ kí wọ́n ti ṣe DNA rí? Ó jẹyọ now. So because wọ́n ní ìgbà tó fi visa America àbí Canada embassy àbí kíní kan tán lọ Canada tó kóun ló bring issue jáde, kíní kan kíní kan, igbá kan àwọn kan kò dẹ̀ sí bó ṣe máa gba visa tó máa lọ sí Canada embassy tó ò ní ṣe DNA, kò sí bá ṣe fẹ́ ṣe.
Canada. Canada.
So òun ló jẹ́ ká mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So kò sí bó ṣe máa rí, àwọn kan máa rí, àwọn kan máa rí nírìí ẹni tí ó wà òkè bọ̀ lójú tiwa ó wà òkè. Ìgbésẹ̀ tó dẹ̀ fẹ́ gbé yẹn, ó tẹ́ wa lọ́rùn. Ó lè má tẹ́ àwọn kan lọ́rùn, bọ̀ ó tẹ́ àwa lọ́rùn.
Ok.
Bẹ́ẹ̀ ni, ó tẹ́, because àwọn ò fẹ́, àwọn ìjọba Nàìjíríà wa ń bí báyìí, àwọn ò fẹ́ gbà lẹ́rọ̀ fún wa. Wọ́n fẹ́ máa fi ọwọ́ ọlá, wọ́n fẹ́ máa fi gbá wa lójú. Wọ́n ti believe pé kí la fẹ́ ṣe. So wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá sọ pé kí la fẹ́ ṣe, tòun la máa ń ṣe hàn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So ibi táwọn gbọ́ bá nágbára sí, ká ló lọ síbẹ̀. So ọ̀rọ̀ justice tá a wá yìí, ọmọdé wá justice, àgbà wá justice. Wọ́n ní ọmọdé lẹ́jọ́, àgbà lẹ́jọ́, kéjì sá máa ti lọ.
Bẹ́ẹ̀ni.
Aṣáàrẹ́jọ yẹn pa nǹkan tá a wà after nìyẹn. So gbogbo gbèsè tó bá mọ̀ kó jẹ́ ká gbé justice, a gbọ́dọ̀ rí, a dẹ̀ máa rí ni. So Sanwó-Olú ó ti ṣe kíni, Sanwó-Olú ti ṣe kíni, ó ti jẹ́jú wa, ó ti bójú wa jẹ́. So àwọn ọlọ́pàá náà, àwọn náà ti bójú wa jẹ́, wọ́n ti dójú tira wọn. Ká má sọ pa wá, wọ́n dójú tira wọn. Sanwó-Olú náà ó dójú tirẹ̀. So nísìnyí, gbà tó bá gbé gbèsè tó nágbára ń sìn yìí, gbogbo bá wù kó tètè gbé gbèsè, tí ò bá wù kó má gbé gbèsè títí títí, kó wá sọ pé kò ní rí bẹ́ẹ̀, kó wá padà rí bẹ́ẹ̀. So ìtìjú ni fún un. Bẹ́ẹ̀ ni, ìtìjú ni, ìtìjú ló máa jẹ́ fún odidi Lagos State Commissioner, odidi Lagos State Government. Nǹkan ṣẹlẹ̀ ní location, kò rí nǹkan kan ṣe sí i. Odidi commissioner of Lagos State, òun náà rí nǹkan kan ṣe sí i ní nǹkan kékeré.
Ok.
Nígbà ẹdùn náà, mi ò lè blame wọn náà nígbà tó ti pa àwọn ọmọ ọlọ́mọ ní tó ti pa àwọn ọmọ ọlọ́mọ ní tógèètì ńgbà yẹn, tí wọn ò rí nǹkan kan ṣe sí i, tó ń béèrè lọ́wọ́ ọgbá tó ń sọ rú, tó ń béèrè àwọn tó ń sọ ẹsẹ̀. So kò lè dùn mí fún wọn, kò lè dùn ẹ̀mí kúkú tí ń sọ̀fẹ̀ kan tẹ́lẹ̀ máa yẹ kó wá ń fi àwọn youth kó wá fi wá rúbọ ni. Honestly speaking, ìrí tẹ̀mí rí nìyẹn, because mi ò rí nírì ẹni tó wá ṣe kíni, tó wá ṣe àǹfààní fún wa ń bẹ̀ yẹn. So time ẹ̀ á tó akóṣì lọ, but èmi mọ̀ pé kí time ẹ̀ tó kó time ẹ̀ tó tó bá wà kàn ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀, ojú máa padà tí ni, because nǹkan táwọn wa a máa padà rí. Gbogbo alágbára tó ń kó lè wà ní ọ̀rọ̀ yìí ní ìdárúkọ èèyàn kankan, but ẹni tọ̀hún ṣe kí ni, ẹni tọ̀hún ní agbára ni, kò ní agbára tó Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa dojú tì wọ́n, ara máa ní wọ́n tó máa fi ṣe kí ni, tó máa fi sòótọ́ ọ̀rọ̀ jáde. Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun gan ni, Jagun QH Radio. Ẹ ṣeun sir.
All right, sir. Bàbá.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Great great grandma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àkú sí mi èyí o. Ẹ kù sí mi èyí o. Mo kí gbogbo àwọn QH Radio chiefs o.
Ẹ ṣeun mà.
Mo dẹ̀ kí gbogbo àwọn ọ̀tọ̀kùlúùlú o. Mo kí gbogbo àwọn èèyàn mi, grandma ní Amẹ́ríkà, grandma ní Great Britain.
Yes ma.
Ìyálòde, gbogbo wọn ni mo kí o. Ayé bọ̀bọ̀ àti DJ Babs àtàdùnfẹ́ akú àfojúbà.
Yes ma. DJ Babs. Yes ma.
Ìyá mi, bàbá mi, kò sí rọ́ nínú nǹkan tó sọ o. Ṣe rí nǹkan tí great grandma yànnàná ẹ̀, òótọ́ ni. Ṣe rí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, iṣẹ́ ńlá ló ń ṣe, kì í ṣe kékeré. Èmi náà lọ́mọ ní industry yẹn, mi ò ó ní mi ṣe kí n sọ̀rọ̀ síta tọrọ ọmọ mi kò sẹ́ni tí òmò ló kọ́kọ́ gbé ní ò lọ sí Nàìjíríà. Ọmọ mi yẹn ó popular bí mi ò, èmi náà kì í orúkọ bàbá wa Haúsá ni wá, ṣùgbọ́n àwọn ọmọ mi take to my own language
Ok.
tó jẹ́ Yorùbá, ṣùgbọ́n ọmọ ní promoter káàkiri.
Ok.
Èyí tó gbé Mohbad wá síbí ní April, Ọ̀rẹ́ ẹ̀ náà ni. Òun gangan náà fẹ́ ní kí Mohbad wá sí Amẹ́ríkà wá ṣiṣẹ́ ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Nàìjíríà Amẹ́ríkà gangan wọ́n ti ń ṣe nǹkan tí Fẹ́mi Kẹ́mi sọ pé àwọn fẹ́ ṣe yẹn. Àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ olórin Amẹ́ríkà tó jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n ti ń gbé ìgbésẹ̀ tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ kí àwọn Sanwó-Olú kókó bára wọn. Èmi wá sí Nàìjíríà 2009, wọ́n yìn mí níbọn ní Sango Ọ̀tà náà.
Ah.
Wọ́n pa dírẹ́bà mi. Yes, nǹkan táwọn ọmọ mi ò ṣe jẹ́ kí wá Nàìjíríà léraléra mọ́ nìyẹn. Mi ò lè ṣoṣù 6 kí n má wá.
Ah.
Wọ́n pa dírẹ́bà mi, ọlọ́pàá tún ní kí n lọ mówó wá.
Ah.
Wọ́n gbé mi sí hospital India kan ní mo kó ọta tọ́yìn mi àti sẹ́sìlẹ̀ mi wá sílùú yìí náà, ó wà lọ́wọ́ ìjọba ìlú yìí.
Ah ah.
Mo dẹ̀ ti wà nílùú yìí for over 50 years.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á mà?
Wọ́n fẹ́ gba mọ́tò mi ni. Mo ṣẹ̀ṣẹ̀ ra Sienna tí mo gbé wá láti Amẹ́ríkà. A dẹ̀ ti fi nọ́mbà sí ṣe gbogbo ẹ̀. Níbi jọjú yẹn ló ti fẹ́ gbà jọjú. Ẹni tó bá gbóhùn mi á mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó àwọn náà ni.
Ok.
That was 2009. Wọ́n ìbọn wọ̀ mí lápá. Ọta àbọ̀ inú awọ́ mi lọ ti yọ. Dr. T Tìjání láti Lùtù lọ gbé wá tó wá yọ lọ́wọ́ mi níjọ́ kẹta.
Ẹ́ẹ́.
Mo ìjọ́ kẹrin ni mo padà sílùú yìí. Ọmọ mi ní kó wá fi, ọmọ mi fẹ́ sọ lórí Sky pé kó wá fi helicopter ní òwá gbé mi ní Nàìjíríà. Mo ló tì mọ́ pariwo mi síta, ṣáàjẹ́ rọra wọ bí èmi padà. Tó bá ní kó wá gbé mi, gbogbo ayé ló máa mọ̀. So ọmọ mi yẹn wà l'Amẹ́ríkà, wọ́n kúrò ní Nàìjíríà. Mo ní tó bá ti dé Nàìjíríà, má máa sọ Yorùbá ṣe bí ẹ kó gbòde, sódà tó bá fẹ́ ṣe nǹkan kan fún yín, wàá lè tètè mọ ibi tó ń lọ. Tó bá ti ń lọ Nàìjíríà pẹ̀lú àwọn kúrò ẹ̀ báyìí, ẹ̀mí mi máa ń kọ́ sókè ni. So ọmọ ó bá sọ fún mi sìn, ó ń gbé gbèsè ńlá l'Amẹ́ríkà bí mo ṣe ń sọ fún yín àti Canada báyìí. Kẹ́mi Olúnlọ́yọ̀, Ọlọ́run á máa tún lé àtọ̀nà ẹ̀ ṣe, á jèrè àwọn ọmọ ẹ̀.
Àmín.
Nǹkan tó ṣe fún bàbá Mohbad, mo ti send ẹ̀ sọmọ mi yẹn náà. Ìgbà yẹn lọmọ mi wá fi pè mí lóru àná, ló ní mummy, àwọn ò fẹ́ máa sọ nǹkan fún yín torí ẹ lè jáyà jù sí ilẹ̀ máa sọ pé ẹ má ṣe o, ẹ má ṣe gbá o. Ó ní gbogbo wọn làwọn fọwọ́ sí, làwọn fẹsẹ̀ sí lọ́hùn. Wípé people just die brutally in Nigeria, why should that be? Nǹkan tó lè ṣe l'abroad, àwọn ọmọ tí wọ́n ń gbà abroad náà, ta ló yìnbọn fún wọn? Ta ló pa wọ́n? Ta ló gún wọn lọ́bẹ? Ẹ kàn lè máa pa àwọn ọ̀dọ́ wa, àwọn ọmọ kéékèèké. Ọlọ́run á ran bàbá Mohbad lọ́wọ́. Àárí justice lórí Mohbad lágbára Ọlọ́run.
Àmín.
Justice tiẹ̀ ti dé tán, ó ti wọlé tán, ó ti wọlé tán. A máa rí justice nítorí ìlú Ìgangan wọ́n demonstrate in 2 weeks ago.
Ok.
Sẹ́rí grandma wa, Ọlọ́run àtúbọ̀ máa fún wọn nímọ̀ àtòyé.
Àmín.
Gbogbo àwọn grandma wọ́n ń tọ̀lé kinní yẹn lẹ́yìn dáadáa ni. Ọ̀rọ̀ wa ò ṣe é sọ síta Nàìjíríà ló kàn ń sẹ́nu mi kò ní torí pé ẹ̀yìn bàbá wa jẹ́ tó popular nílùú Nàìjíríà. Èmi nìkan náà dẹ̀ ló fẹ́, èmi náà ní Yorùbá ni mí. So àwọn èèyàn ọkọ mi náà fi mí sílẹ̀, wọ́n ń béèrè wa.
Ok.
Wọ́n bá lọ lanu pàkàpàkà ń sì lọ́ máa lọ ṣèkà fún wa.
Bẹ́ẹ̀ni, ó dà bẹ́ẹ̀ mọ́ mi, ó dà bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn. Ó dà, ẹ ṣé mọ́ mi.
So ọmọ yẹn ní wọ́n ti gbé ìgbésẹ̀ ńlá gan l'Amẹ́ríkà àti Canada. Wọ́n fẹ́ demonstrate bí ìwà mọ̀ bóyá ọ̀la ni o, torí public holiday ní l'Amẹ́ríkà lọ́la, public holiday náà ní níbí. So tọrọ tí wọ́n ti ń plan ní demonstration yẹn ti pẹ́.
Ó dà mọ́ mi.
Àwọn èèyàn tó bá gbọ́ ohùn mi gangan lè mọ, wọ́n lè mọ orúkọ ọmọ mi tí ń sọ. Òun ló kọ́kọ́ gbé ní òwá sí Nàìjíríà. Ẹ̀gbọ́n fọ́tò èmi àti Leo, mo máa ń post ẹ̀ sórí Facebook lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ ṣé mọ́ mi.
Èmi gangan ní obìnrin àkọ́kọ́ custom tó gbà ní as officer. Ká tó wá wá bí. So ọ̀rọ̀ bàbá Mohbad ó máa dayọ̀.
Àmín.
Ọ̀tọ̀ Olúwa má fi ìbànújẹ́ fún wa lésì ayọ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run á gbọ́mọ ìsáfẹ́fẹ́ rẹ̀. Àwọn tó kù wá jàjẹ́ mọ́nú fún bàbá Mohbad lágbára Jésù.
Àmín.
Wọ́n dẹ̀ soríire, ṣojú ẹ̀mí ẹ̀ lọ́ ṣe máa soríire, wọ́n máa tọ́jú ẹ̀.
Àmín.
Ikọ̀ ọkọ̀ kí nǹkan èmi náà ti fi sọ́kàn mi pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ní màá máa fi nǹkan ránṣẹ́ sínú ọ̀rọ̀ justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Olúwa dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Àfẹn tí ò bá gbóòtú pẹ̀lú onímọ̀ nǹkan tó jẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ Aláàjì, ẹ bá mi káwọn ọmọ mi gbogbo níbẹ̀ yẹn o.
Ẹ ṣeun o, great grandma.
Olúwa máa fi ìbùkún sínú iṣẹ́ yín.
Àmín mà. Ẹ ṣe mà.
Ẹ ní rálá kó bá ẹ̀dẹ̀ ní lélẹ́rìn ní. Ẹ ní rìn jọ ibi ń pẹ̀pọ̀.
Àmín mà. Àmín o, ẹ ṣeun mà.
Òdẹ̀ ní tí ilé iṣẹ́ yín máa máa gbòòrò sí ni. Ó máa wá sí London, ó máa lọ sí Amẹ́ríkà, ó máa lọ káàkiri àgbáyé lágbára Ọlọ́run ilé iṣẹ́ yẹn.
Àmín. Àmín mà.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣe máa o, great grandma, ẹ ṣeun.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀.
Ẹ jẹ́ kí a lọ máa múra ká sọ ìyókù di abala ẹlẹ́ẹ̀kejì.
Ní kejì o.
Ẹ jẹ́ kí a dá dúró lápá bínú. A kí àǹtí Àjọkẹ́ Adé láti United Kingdom. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Now, ẹ jẹ́ á dá dúró lápá bí kálíbà láǹfààní àti padà wá tó bá di ní abala ẹlẹ́ẹ̀kejì. Quadri Hamzat òun náà ló kọ mi. A jẹ́ pé ìpàdé wa bí àdùn bí oyin o ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.